Ẹ wo ọ̀rọ̀ kan lélẹ́yìí tẹ̀ ń sọ ń gbòòrò ẹnu o. Àbí sábà bẹ́ẹ̀ nǹkan tó kó wa kúrò lọ́dọ̀ Ọlọ́run níbi jẹ́jẹ́ wa la jókòó. Ẹ jẹ́ n wí fún yín, èmi ò roko, bẹ́ẹ̀ ni wọn ò sì kiri ọjà. Ìwé òní ẹlẹ́dàá tèmi yàn.
Àjọkẹ́ lẹ́nu ẹ.
Fún kíni?
Mo ti máàkì ojú ẹ yín sì ní jèrè ẹ.
Lórí kíni?
Ẹ wo ẹ̀yin wọ́n lárùn rántí a.
Olúwa mi ò ní kárùn o.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́.
Ìran bàbá mi ò kárùn rí. Ṣé ẹ rí bàbá tó bí mi lọ́mọ? Ìyàwó 79 ló fẹ́. Bẹ́ẹ̀ ni orí 100 bàbá mi lọ ikú lọ pa. 79 ló fẹ́ títí tí bàbá mi sì fi kú bàbá náwó ni.
It is about to happen. The time is now. But patience is a virtue. Ẹ̀yin o, Yorùbá ló ní àsúrí tètè kan wọ ìkọjá lé o. Arìngbẹ̀rẹ̀ kò lè sọnù sọ́nà. Sùúrù lérè. Ibùsùn. Produced by Mercy Ebosele and directed by Adebayo Tijani Muyiwa Ademola. Starring Wale Akorede, Mercy Ebosele, Muyiwa Ademola, Afonja Olaniyi, Iyabo Ogunṣola, Lola Alao, Adekola Tijani, and a host of others. Ibùsùn. Ẹ̀yin o, ẹ má jẹ́ àsáré kọjá kádàrá kí kádàrá bá a lè pàdé gbogbo wa o. Ibùsùn.
Olórí pẹlẹngó
bíi síìtì kẹ̀kẹ́.
Ẹlẹ́nu jẹmọ́lẹ̀
bíi bàtà sí èrè.
Bẹnu papò
bí àmúkú ọsàn.